Tàbí kẹ́yìn tìkára yín kẹ́ fìdílé nǹkan, nítorí pé ètò ń gbóná fẹlifẹli, yóò lẹ́ran, yóò lépo, yóò láta, yóò nírú, yóò ní ẹ dárúkọ èròjà tẹ́ ń wá, gbogbo rẹ̀ lẹ máa bá lórí ètò Ó ń gbóná fẹlifẹli. Ètò Ó ń gbóná fẹlifẹli tí wá pín sí abala méjì báyìí. Abala àkọ́kọ́ láti máa pe àlejò wa wọlé tí wọ́n bá wa ṣàlàyé díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tó ṣùyọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Abala kejì láti máa sọ àwọn ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn lórí ẹ̀rọ ayélujára tí ó sì jẹ́ wípé ó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa bákan náà. Tó ní abala yìí, ẹ ó láǹfààní láti pè wọlé tí ẹ ó sì dá sí ètò tó bẹ́ẹ̀ gẹ́ tó jẹ́ pé ẹ̀yin tìkára yín ẹ rí ẹ̀kọ́ kan tàbí méjì tẹ́ ó rí múlò nínú abala yìí. Kẹ́ wá tó kúrò ní orí ètò ń gbóná fẹlifẹli, a ó máa fi ìbéèrè kan léde. Ìbéèrè ọ̀hún, ẹ ó fi ìdáhùn yín ránṣẹ́ sí nọ́mbà tá ó pè síta. Tó bẹ́ẹ̀ gẹ́ tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ tó tẹ̀lé ètò ọ̀hún, a ó ka gbogbo ìdáhùn yín sétí gbogbo olólùfẹ́ ìkànnì Kaftan Television Yorùbá. Wọ́n ní tá bá débi iṣẹ́ ṣìṣe là á ṣe é. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn, tí má padà dé, àtèmi àtàlejò mi láwùjọ padà wá sórí ètò. Ẹ má yí kúrò ńbẹ̀, mo dé tán. Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Kaftan Television Yorùbá. Tẹ́ bá ṣe ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín Ó ń gbóná fẹlifẹli. Àlejò mi ti wà ní ìkàlẹ̀ báyìí. Ọdún ni wọ́n, kì í ṣe àìmọ̀fólókò yín. Àlejò mi fún tèmi ni Ògúnlékè Samuel tí gbogbo yín mọ̀ sí Dókítà Ọlámídé. Dókítà Ọlámídé, ẹ bá wa káwọn ará lé.
Tọ́ fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nílé lóko lẹ́yìn odi, orúkọ mi náà ni Ògúnlékè Samuel, Dókítà Ọlámídé Apọ́nbépo represent.
Ó pọ̀.
Ààrẹ mẹ̀kúnnù káfàtà, oníjọba of ìjọba.
Ẹ máa ní sùúrù, Apọ́nbépo rẹ, ẹ máa ní sùúrù.
Icon of peace.
Kí ló ṣẹlẹ̀ gangan? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ará iléeṣẹ́ rẹ̀ pọ̀, pressure lélẹ́yìí ó ti ń pọ̀ jù.
Ọ̀rọ̀ pressure
Wọ́n ti fẹ́ gbètò mélétò lọ́wọ́ báyìí o.
ọ̀rọ̀ Pressure kan ṣe mọ̀ pé n tí Ọlọ́run bá fún yàn kíyàn gbé lárugẹ. Àwọn aráàlú ló pé, "Ah, ọmọ yìí ó ṣe kéré tó yìí, ẹja fún láàrẹ Gbogbo àgbáyé, àjọ tó sì tí wọ́n fọwọ́ sí náà ló pé, "Ah, pẹ̀lú iṣẹ́ takuntakun tó ń ṣe láti orílẹ̀-èdè Amẹ́ríkà tó fi dórílẹ̀-èdè kìnìún Àfún ní akọni alálàáfíà, world icon of peace tọ́.
Ààrẹ mẹ̀kúnnù. Iṣẹ́ takuntakun. Ààrẹ. God when, ẹ̀yin aráalé, God when tó Lọ́jọ́ kan náà èmi náà máa gba olórí kíni?
Ó ti dé tán. Ah, olórí ààrẹ mẹ̀kúnnù.
Tọ́ ṣé kìí ṣe wàhálà nìyẹn, yóò sí ń bẹ́ẹ̀ o. Tọ́ ẹ lórí ọ̀rọ̀ awuyewuye tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, tí àwọn àjọ tó ń rí sí ètò èsì ìdìbò tí wọ́n ti pè ààrẹ tí gbogbo ìlú dìbò yàn, Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n ti pè lẹ́jọ́ sí tribunal báyìí pẹ̀lú oríṣiríṣi ẹ̀sùn. Àwọn bíi ẹgbẹ́ Labour Party, wọ́n ní kò kún ojú òṣùwọ̀n láti jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn kan tiẹ̀ tún sọ wípé kò ní ìdá mẹ́ta, ṣe pé wọ́n ní gbogbo ẹni tó bá máa wọlé gẹ́gẹ́ bí ààrẹ ó gbọ́dọ̀ ní ìdáta ìbò gbogbo ìpínlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà àti FCT. Ṣé lóòótọ́ ni wípé kò kún ojú òṣùwọ̀n lóòótọ́?
Ẹ jẹ́ ká mọ̀ báyìí, Yorùbá ní boko ò bá jìnnà, ilá kì í kó. Èyí ò tí olóko ò bá ṣàìsàn tàbí tí ò bá sí nǹkan mi tó ń gba àkókò olóko. Lọ́pọ̀ ìgbà ni mo ti máa ń sọ wípé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ò mọ àwọn ohun tó jẹ́ ẹ̀tọ́ tí ó jẹ́ tiwọn lábẹ́ òfin. Ọ̀pọ̀lọpọ̀ ni ò mọ bí òfin ṣe ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ló rò wípé bí a ṣe ń dájọ́ lábóolé wa, bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń dájọ́ nílé ẹjọ́.
Ẹlòmíì.
Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ti fi ojú wípé asunkúngbadé, ó ṣeé ṣe kó sunkún gba ìdáláre lọ́dọ̀ ìjọba, tí ò rí bẹ́ẹ̀. Ṣe rí Yorùbá tó sọ pé asunkún rojọ́, ilé ló fẹ́ tú.
Bẹ́ẹ̀ ni, ilé ló fẹ́ tú.
Ọ̀rọ̀ ọ̀hún gangan gan òun ni ọ̀rọ̀ à ń gbé àwọn ẹjọ́ kan tí ò lẹ́sẹ̀ Lọ sí ilé ẹjọ́.
lẹ́sẹ̀ ńlẹ̀.
Àmọ́ nítorí pé ọ̀rọ̀ ohun ti wà nílé ẹjọ́ báyìí náà ni kò ní fún wa láǹfààní láti wọ inú rẹ̀ kọjá ààlà, nítorí pé ó ń bẹ nílé ẹjọ́.
Ẹjọ́.
Ó ní àwọn gbèdéke tí a lè sọ dé.
tí a lè sọ dé.
Tá bá wá wò dáadáa, ẹgbẹ́ òṣèlú Labour Party tí wọ́n gbé Bọ́lá Ahmed Tinubu, ààrẹ tí ìlú dìbò yàn, Tó gbé lọ sílé ẹjọ́ pé kò kójú òṣùwọ̀n láti díje.
bẹ́ẹ̀ni.
N tí mo fẹ́ ká mọ̀ ní wípé lábẹ́ òfin, kó tó di wípé ẹ ṣe ìdìbò, àwọn tẹ́ ẹ bá mọ̀ ní kùdìẹ̀kudiẹ wípé lágbájá yìí kò lẹ́tọ̀ọ́, tẹ̀mẹ̀dò yìí kò lẹ́tọ̀ọ́, ẹ ti gbọ́dọ̀ gbé e lọ.
Kẹ́ ẹ ti gbé yẹ̀ wò kó tó di pé a dìbò.
kẹ́ ẹ ti gbé yẹ̀ wò, Kẹ́ ẹ ti gbé e lọ sí ilé ẹjọ́, kí ilé ẹjọ́ ti bá yín yànnàná ẹ̀.
Yànnàná ẹ̀.
Ó lẹ́tọ̀ọ́ o, kò lẹ́tọ̀ọ́ o.
Kò
Ìyẹn òun ó jẹ́ àkọ́kọ́. Kì í ṣe ìgbà tí ọ̀bẹ bá gé ọmọ lọ́wọ́ tán lọ́mọ máa wá sọ ọ̀bẹ lẹ̀. Ọ̀rọ̀ ìyíhun, ọ̀pọ̀lọpọ̀ ẹjọ́ ni wọ́n gbé lọ, ṣùgbọ́n nípa èyí tí à ń sọ lọ́wọ́ yìí, eléyìí tí Labour Party gbé lọ yìí, tá a bá wò dáadáa, ọ̀bẹ ti gé ọmọ wọn lọ́wọ́ kán tó sọ ọ̀bẹ
kán tó sọ ọ̀bẹ nù.
Lóòótọ́, ó ṣeé ṣe kí Bọ́lá Ahmed Tinubu kó má lẹ́tọ̀ọ́, kó má yege, kó má Kó má kojú òṣùwọ̀n, kó má gbóúnjẹ fẹ́gbẹ́ gbà wo bọ̀ láti lè díje.
Kó má kojú òṣùwọ̀n. Díje tọ̀.
Ó ṣeé ṣe. Àmọ́ kí ètò ìdìbò tó wáyé, kí lẹ̀ ń wò? Wọ́n ṣe ètò ìdìbò abẹ́lé, ó jáwé olúborí. Àkókò pọ̀ lọ jáǹtirẹrẹ fódìdí ọdún kan, ẹ gbé lọ ilé ẹjọ́, ẹ rí ó wá jáwé olúborí tán.
Ẹ ṣẹ̀ wá gbé lọ ilé ẹjọ́.
Ìgbà yẹn lẹ́ẹ̀ṣẹ̀ wá sọ yí pé kò lẹ́tọ̀ọ́ láti díje. Ó ṣeé ṣe kí tribunal kí wọ́n má rí yẹn rò. Ó ṣeé ṣe, nítorí wípé ohun tí tribunal wà fún, àwa tá a bá ti láǹfààní láti lọ fún ilé ẹjọ́ eléyìí tó ń gbọ́ awuyewuye tó ń súyọ lẹ́yìn ètò ìdìbò, òun ni kí ni àwọn ohun tó ṣẹlẹ̀ lásìkò ètò ìdìbò yìí? Ṣé màgòmágó wà? Ṣé wọ́n jà ń bì kan? Ṣé èsì tó yẹ kí wọ́n gbé wá ni wọ́n gbé wá, àbí kì í ṣòun? Ṣé ohun tó yẹ kí àjọ elétò ìdìbò INEC kí wọ́n ṣe, ṣé wọ́n ṣe é? Ṣé ọ̀kan lára àwọn olùdíje yìí, ṣé kò gbọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí láti ṣe àwọn nǹkan báyìí? Àwọn ohun tí tribunal tá à ń pè ní àjọ ìgbẹ́jọ́ eléyìí tó ń rí sí ètò àwọn gbódòǹroṣọ tó súyọ lẹ́yìn ètò ìdìbò tí wọ́n ó ṣe òfin tó tó lé lórí òun rèé tí wọ́n sì mú ìdí rẹ̀ lélẹ̀.
Ṣé wàá mọ̀ wípé ṣé wàá mọ̀ wípé ẹgbẹ́ PDP, ohun tí wọ́n fi ẹ̀sùn kan Bọ́lá Ahmed Tinubu fún gangan gangan ni wípé kódà gbogbo bí wọ́n ṣe dìbò tán, wípé àwọn tí wọ́n dìbò yan Bọ́lá Ahmed Tinubu, wípé wọ́n tiẹ̀ tó ìdáta débi tí ó lè gbé wọlé sórí oyè.
ìdáta Ẹ wá jẹ́ àjọ wò báyìí láàrin èmi àti yín. Mo lọ dìbò, ẹ lọ dìbò, ṣé ẹ mẹ́ni tí mo dìbò fún?
Tọ́, kò sí mo ìfẹ́ mọ̀.
Ẹni tẹ́ ẹ dìbò fún lẹ mọ̀. Àwọn tó dìbò fẹ́ gbé òṣèlú PDP, wọn ò lè mọ̀ wọ́n tán. Ìwọ̀nba àwọn tí wọ́n mọ̀, kò sí ìdánilójú páwọn tí wọ́n sọ pé àwọn mọ̀ yìí gan pé wọ́n dìbò fún wọn. Ẹni ẹni ò ń ṣe ẹni ẹni, èèyàn ẹni ò ń ṣe èèyàn èèyàn, a lè fi wá láàárọ̀ lásán. Tá a bá ń sọ̀rọ̀ ní ìdílé, nǹkan kan ṣẹlẹ̀ nínú ètò ìdìbò tó kọjá lọ. Ẹni tí mo fi ń fẹ́ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà òun kí wọ́n máa mọ àwọn nǹkan kan ni wípé ní ọjọ́ orí tèmi o, mo ti lé lọ́mọ 30 ọdún, kódà mo ti ń lọ sọ́mọ 40 ọdún. Níwọ̀nba ìgbà tí Ọlọ́run ti sọ pé káwa náà délé ayé, ká ti gbọ́njú, kí wọ́n ti máa ṣètò ìdìbò. Mi ò sọ pé tó ìdìbò tí a ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ní 2023 dáa tó o, àmọ́ pé a ti ń ṣètò ìdìbò lójú mi, eléyìí ló fẹ́ẹ́ dára ju àwọn tá a ti ń bá bọ̀ lọ. Lóòótọ́, kò kójú òṣùwọ̀n tá a bá gbé sí ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn ohun tá a ti ní, àwọn ètò ìdìbò tó ń lọ káàkiri àgbáyé. Now, ẹ jẹ́ wá wo ìyàyín wípé ẹ̀ ń sọ wípé àwọn tó dìbò fún, sẹ́yìn lẹ dìbò fún tẹ́ ẹ fi mọ̀ pé àwọn tó dìbò fún wọn ò tó nǹkan kan. Níbo ni ẹ̀rí àrídájú wà wípé àwọn tí wọ́n dìbò fún Bọ́lá Ahmed Tinubu wọn ò tó nǹkan kan?
Tó wà?
Ilé ẹjọ́ lẹ ti wà yìí, kò nílò awuyewuye. Àwọn ẹ̀rí àrídájú yìí pé iye ntẹ́gbè síwájú ilé ẹjọ́ ni pé gbogbo iye àwọn tó dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà rèé, àwọn ìwé àkọọ́lẹ̀ èsì ìdìbò ó sì fi hàn yìí pé nínú Ìdá 10 àwọn tó dìbò, ìdá 8 àwa ló dìbò fún. Òun rèé, àkọọ́lẹ̀, ẹ̀rí, ẹ̀rí rèé, ẹ̀rí rèé. Kò sí ní tí ilé ẹjọ́ gbà. Ilé ẹjọ́ ò ní gba ẹ̀ ṣe rí bí mo ṣe gbìyànjú tó ṣe rí. Ilé ẹjọ́ ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀. Ilé ẹjọ́ ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìtàkùrọ̀sọ orí ẹ̀rọ ayélujára. N tó wọ́n ní ṣe, tó bá jẹ́ pé ó bá wá ń dúnkookò mọ́ ẹ̀mí àti dúkìá ẹni tó díje nìkan náà ni wọ́n ó rí nǹkan ṣe sí yìí nílé ẹjọ́. Àmọ́ wípé ẹ lórí ìtàkùn ayélujára ẹ 70% yìí, ìdá 70 ńlá ní, òun ló ní 20%, wọ́n wá lọ gbé 70% fún, kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ tún á wò ó wípé ẹ̀yin tẹ́ ń sọ wípé ìdá 3 kò ní ìdá ta àwọn tí ó dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. N ta tún wò rè, àmọ́ ń bọ̀ wá sí ti olúùlú ilẹ̀ wa Àbújá o. Àmọ́ kí n tó débẹ̀, ẹ̀yin tẹ́ ń sọ pé kò ní ìdá ta yìí, àkọ́kọ́ ni wípé kí ni iye ọmọ ẹgbẹ́ òṣèlú APC gan lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣẹ́gbẹ́ òṣèlú APC ò ní ọmọ ẹgbẹ́ ni? Àkọ́kọ́, ṣé kò wá sí ẹni tó nífẹ̀ẹ́ Bọ́lá Ahmed Tinubu tí ó dìbò fún? Èmi lè nífẹ̀ẹ́ lòmíì, mo dìbò fẹ́ lòmíì lóòótọ́. Mo lè má dìbò fún Bọ́lá Ahmed Tinubu, mo lè má dìbò fún
Peter Obi.
Peter Obi, mo lè má dìbò fún Alhaji Atiku Abubakar, àmọ́ mo lẹ́ni tí mo dìbò fún. Ẹni tí mo dìbò fún yìí kò sínú ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta. Ọ̀dà a pín nǹkan sí 18, ẹ̀yin 18 lè díje. Nínú 18 yẹn, kò sóníkálùkù ló máa lólólùfẹ́ tiẹ̀ ló máa àwọn tá a bá wá rẹ́ nìkan tó bá wá tayọ, tá a wò pé ìtayọ rẹ̀ ní màgòmágó nínú, ẹ ti gbé lọ ilé ẹjọ́, kò sẹ́jọ́ mọ́ níta. Tá a bá tún wá ń wo ti olúùlú ilẹ̀ wa, ọ̀pọ̀lọpọ̀ wa, ká má máa gbọ́ gbọ́ yìí sọ yìí lórí ẹ̀rọ ayélujára. Ohun tó ń ṣàkóbá fórílẹ̀-èdè Nàìjíríà tó pọ̀ jù, òun ni gbọ́ yìí sọ yìí lórí ẹ̀rọ ayélujára, àwọn òfégè ìròyìn tí olóyìnbó ń pè ní fake news.
Fake news, yes.
Àwọn ìròyìn ẹlẹ́jẹ̀, àwọn ìròyìn abaninínújẹ́ tí èsì sòótọ́.
Ṣe òótọ́.
Mo rí ìròyìn kan lórí ẹ̀rọ ayélujára Twitter ní ìjẹta mọ́jú àná, torí àná mọ́jú òní mo pẹ́ kí n tó sùn díẹ̀. Nígbà tí mo wá ń worí fóònù, mo wá rí ohun tí ẹnìkan fi léde. Ó ní ní ibi tèmi mọ̀ dájúdájú pé tí wọ́n bá lọ wo ibi báyìí báyìí, pé Bọ́lá Ahmed Tinubu kò ní ìbò ẹyọ kan péré lódìdí ìjọba ìbílẹ̀ kan, lódìdí ìjọba ìbílẹ̀ kan. Ọwá ní kò ní ìbò ẹyọ kan péré lódìdí ìjọba ìbílẹ̀ kan o, tí ò ṣeé ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Kọ́dà ẹni tí wọ́n mọ̀ rí gan yóò rí.
Ó bẹ́ńbẹ́ kò bẹ́ńbẹ́, ọ̀rẹ́ ní mẹ́wàá.
Ó ní kò ní. Nígbà tí ẹni tí ó dáhùn nísàlẹ̀, òun fi èpè dáhùn, ẹni tó wá fẹ́ dáhùn tẹ̀lé eléyìí tó yẹ kó lọ wo ohun tẹ́ni tó fi nǹkan sórí ẹ̀rọ ayélujára tó kọ, kò wò èpè tí aráabí tóun ṣẹ́ ló tẹ̀lé. Òun ò mọ̀, òun náà ó fi kúrú èpè tiẹ̀. Wọ́n bá bẹ̀rẹ̀ sí ní, ó ti wá di wípé wọ́n ti tún wá gbé kúrò lórí, ó ti wá di ẹgbẹ́ òṣèlú A àtẹgbẹ́ òṣèlú B, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣépè fúnra wọn lórí ẹ̀rọ ayélujára. Wọ́n ti wọ́n ń fẹ ìdí orílẹ̀-èdè Nàìjíríà síta wípé tó ètò ìdìbò wa o, òun ni ò kójú òṣùwọ̀n jù. Ẹ jẹ́ àjọ wò báyìí. Èmi ò sọ pé kójú òṣùwọ̀n o, ṣùgbọ́n ká má sọ pé tó ìdìbò orílẹ̀-èdè Nàìjíríà ni ò kójú òṣùwọ̀n jù. Ẹ jẹ́ wo Amẹ́ríkà tí wọ́n jẹ́ baba ńlá baba, wọ́n jù wá lọ lọ́jọ́ orí.
Ní pẹ̀lú gbogbo nǹkan.
Ẹ má fi Amẹ́ríkà wé Nàìjíríà. Ń tá àmọ̀ láàmọ̀, òtútù wọn ò ń ṣòtútù wa, ooru wọn ò ń ṣòru wa. Bí Amẹ́ríkà ti lé ní 100 ọdún, àwa ṣẹ̀ṣẹ̀ wà lọ́gọ́ta ọdún.
60, bẹ́ẹ̀ ni.
A yàtọ̀ síra wa. Káwa náà, ẹ jẹ́ káwa náà débi tí wọ́n déhùn, ká mọ ohun tá a ṣe. Èmi ò sọ pé, àmọ́ tẹ bá tún wá wò bí wọ́n ṣe wá dàgbà tóun náà, síbẹ̀síbẹ̀ wọ́n ní kùdìẹ̀kudiẹ nínú ètò ìdìbò wọn dọ́là. Wọ́n sì wà nílé ẹjọ́ lórí ètò ìdìbò tó gbé Joe Biden wọlé.
Wọlé, bẹ́ẹ̀ ni.
Ẹ rí wípé kò síbi tí ṣe ò sí, kò síbi tá à ti ń kádìí alẹ́, àgò ló tóbi jura wọn lọ.
Kò sí.
Àmọ́ ìyẹn ò sọ wípé ká máa tẹ̀lé ìwà ìbàjẹ́ ohun tí ò bá dáa. Tó bá jẹ́ wípé Bọ́lá Ahmed Tinubu àti àwọn ẹmẹ̀wà rẹ̀ àti àwọn tí wọ́n ṣagbátẹrù rẹ̀, wọ́n bá ṣe màgòmágó nínú ètò ìdìbò yìí, ilé ẹjọ́ la wà yìí. Ẹ fún ìgbẹ́jọ́ láàyè, ẹ jẹ́ kí ilé ẹjọ́ kó dájọ́. Tí ilé ẹjọ́ bá dájọ́ lónìí wípé tó Peter Obi ló wọlé o, Alhaji Atiku Abubakar ló wọlé o, ẹ rí i pé gbogbo wa látún yọ̀, torí pé orílẹ̀-èdè Nàìjíríà tiwa ni. Ẹ wá jẹ́ àwò lára àwọn olùdíje yìí, Ọmọọba Adéwọlé Adébáyọ̀ tẹ́gbẹ́ òṣèlú SDP, òun náà mú ọ̀pọ̀lọpọ̀ àwọn àṣemáṣe jáde wípé àwọn ọmọ ẹgbẹ́ òun gan wọ́n ta òun fún ẹgbẹ́ òṣèlú míì. Àmọ́ n tí ò jẹ́ kó lọ ilé ẹjọ́, ẹ máa gbọ́, òun ni wípé òun mọ ohun tí wọ́n ń pè lófin. Ó ní tó bá pa gbogbo ìbò tóun ní pọ̀ gan, tí kìí ṣe pé bóyá wọ́n kó àwọn kan, wọ́n ṣe màgòmágó, òun tí wọ́n bá pa á pọ̀, síbẹ̀síbẹ̀ òun ò lè jáwé olúborí. Kí wọ́n á lè rèdí tí mo fi fẹ́ lọ ilé ẹjọ́? Ìwọ tó o bá lọ ilé ẹjọ́, ó mọ̀ pé ọ̀dà 7 million ní ìbò tó yẹ kó o ní, àmọ́ ẹni tó jáwé olúborí 10 million ló ní. Wọ́n wá fún wọn ní 3 million. 7 million ló yẹ kán fún ẹ, wọ́n wá fún ẹ ní 3 million, àmọ́ ẹni tó jáwé olúborí 10 million ló ní. Kí lè rèdí àti lọ ilé ẹjọ́? Torí tó bá délé ẹjọ́, tó bá padà fún ẹ ní 5 million àbẹ̀ 4 million tó kù náà, wọn ò lè ti torí wípé wọ́n wá fún ẹ ní 4 million, ó jẹ́ 7 million. Wọ́n wá sọ pé ètò ẹni tó jáwé olúborí o, tẹ pẹ̀lú 10 million o, á gbé fún ẹ. Kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe.
N táwọn èèyàn mọ̀ lórí ọ̀rọ̀ òfin nìyẹn. Ó ṣeé ṣe kó jẹ́ wípé àwọn màgòmágó díẹ̀díẹ̀ wà lóòótọ́, kì í ṣe nípa ti Bọ́lá Ahmed Tinubu, gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tí ń bẹ wájú pátápátá, ó ṣe oníkálukú ló ní màgòmágó tiẹ̀ tó ṣe. Ṣùgbọ́n n tá à ń sọ ni wípé tí o bá ti mọ̀ wípé tá àti màgòmágó àti màgòmágó, tá a bá pa gbogbo ẹ̀ pọ̀, ò lè jáwé olúborí.
Kí wá ní?
Kí lè rí agbowó kà nínú wípé bàbá ń kà á tí ń tún fọwọ́ ra ẹnu? Kò sí náà. So mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ òṣèlú kan tí wọ́n ń lọ ilé ẹjọ́, mi ní dákọ, tó yẹ pé wọ́n ò ṣepò kínní, wọ́n ò ṣepò kejì, wọ́n ò ṣepò kẹta, wọ́n ò ṣepò kẹrin, wọ́n ò ṣepò karùn-ún. Kí lẹ̀ wá lọ ilé ẹjọ́? Ọ̀dà ṣé wọ́n fi ipò kínní, ipò kejì, ipò kẹta, ipò kẹrin sílẹ̀, wọ́n wà lọ gbé fún nípò kẹfà? Kó ṣeé ṣe. Èyí ò lápá abẹ́yìn. Ẹ jẹ́ wá wo ẹjọ́ ti ẹgbẹ́ òṣèlú PDP. Wọ́n lẹ́jọ́ tábà parọ́ lókun, àwọn ní wọ́n ṣepò kejì.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ṣepò kejì.
Wọ́n ní ẹjọ́ nílé ẹjọ́, ẹjọ́ wọn sì ṣeé ṣe kó mú àṣeyọrí wá fún wọn, kó mú ṣẹ́gun wá fún àwọn ní wọ́n ṣepò kejì. Ẹni ó ṣepò kejì, ó lè súnmọ́ ni kó jẹ́ wípé a kàn lo gbogbo ẹ̀ mọ́ra wọn la fi débẹ̀. Ẹni ó ṣepò kẹta, èmi ò mọ bí yóò bá ní tá a bá ti ka igbá kínní, igbá kejì, igbá kẹta, ó dàbí pé igbákígbá náà ló fẹ́ kùn, náà ló fẹ́ kùn. Bẹ́ẹ̀ bá wá wò ó, ẹni ó ṣepò kẹta tọ́láwọn làwọn ṣe ipò kínní, ipò kínní, ìyẹn ni wípé kì í ṣe onípò kínní gan ló yẹ kí wọ́n kọ́kọ́ bá jà. Onípò kejì wọ́n kọ́kọ́ bá jà pé wò wá, èmi mo ṣe pò kejì. Bí wọ́n bá wá mú yùn tán, ọ̀yá, èmi mo ṣe pò kínní. Torí èmi mọ̀ wípé ó yóò fẹ́ rí bákan ká tó gbé ipò kínní fẹ́ni tó ṣe pò kẹta, yóò fẹ́ rí bákan. Àmọ́ tí ẹ̀rí àrídájú bá wà, ó ṣeé ṣe kẹ́ni tó ṣe pò kẹfà gan kó jẹ́ pé òun ni ó ṣe pò kínní. Ó ṣeé ṣe. Nítorí ìdí èyí, ilé ẹjọ́ ti ń dá, wọ́n ti bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ tí wọ́n ń pè ní pre-hearing. Mo sì mọ̀ wípé wọ́n ti sún ẹjọ́ sí ọ̀sẹ̀ tó ń bọ̀ báyìí ní ìsìn tí wọ́n tún tí wọ́n tẹ̀ wájú. Ẹ jẹ́ kí ìgbẹ́jọ́ máa tẹ̀ wájú. Àwọn ibi tí mo tún ń bọ̀ ní ọ̀rọ̀ àwọn kan tí wọ́n ń lọ ṣe ìfẹ̀hónúhàn. Má bínú o.
Àwọn yẹn tiẹ̀ dúró sí ẹ̀bá ibi tribunal yẹn, wọ́n fẹ́ mọ àbáyọrí ẹ̀. Ṣé tó bá wà mọ àbáyọrí ẹ̀, ṣé wọ́n fẹ́ ṣọ̀tẹ̀ ni àbí wọ́n fẹ́ fogun jàlú?
Ìbéèrè tèmi ni wípé ìwọ tí wọ́n fún ní owó mọ́tò láti ìpínlẹ̀ Ọ̀yọ́ pé kó o máa bọ̀ wá sàbújá, ẹni tó ní o máa bọ̀ wá sàbújá, òun gbé flight, ó lo bàálù wá, ó wá kó wọ sínú mọ́tò wákàtí 12 gbáko kó o máa rìn bọ̀ wá.
Ẹ o. Ẹ o. Àìníròrí ni.
Àkọ́kọ́, bọ́ ọ bá kú, òkú gbé.
Òkú gbé.
Ẹ̀ẹ̀kejì, ẹni tó rí owó láti fi sọ pé kí wọ́n máa bọ̀ wá sàbújá kò rówó láti fi establish ẹ tó, because tó bá níṣẹ́ lọ́wọ́,
O ní lọ dúró ìdúró ìgbà bẹ́ẹ̀ yẹn.
ò ní Ò lè ok, kí bí kéèyàn sọ pé dókítà Ọlámídé o, dákun o, kì í ṣe pé o pè mí fún MC, kì í ṣe pé o pè mí pé kí n wá kọrin níbi ìnáwó àbí ní ṣọ́ọ̀ṣì, kì í ṣe pé o pè mí pé kí n wá sọ̀rọ̀.
Ní kínní ọwọ́ á ní dókítà Ọlámídé o, ẹ wò ó, à ní gbàṣẹ́ ọ̀ya, ẹ máa bọ̀ wá sí Kaduna. Kí lẹ̀ ní gbà? Ẹjọ́ sì ti wà nílé ẹjọ́.
Ó ti wà nílé ẹjọ́.
Tọ̀ n tó ń sọ ni pé ìtumọ̀ rẹ̀ ni wípé wọ́n rí wípé àwọn yẹn gọ̀, wọ́n rí pọ́pọ́lọ wọn kù díẹ̀ káàtó.
kéré.
Ẹ̀ẹ̀kejì, wọ́n rí pé wọn ò níṣẹ́, wọ́n wá ń wò pé wọn ò lọ́jọ́ ọ̀la, torí ẹni tó bá lọ́jọ́ ọ̀la wọn ò ní kò ní wúrú wà bẹ́ẹ̀.
Kò ní wúrú
Ọmọ tiẹ̀ wo, ọmọ tiẹ̀ wo ló wà níbi ìfẹ̀hónúhàn? Ọ̀dà wàá gbọ́ ohun táwọn tó tún ṣe ìfẹ̀hónúhàn yẹn tí wọ́n mọ̀ rèé o, wípé wọ́n ṣẹ̀ sí òfin orílẹ̀-èdè Nàìjíríà nípa pípè fún dídàbarú ètò ìdìbò. Tẹ́ ẹ bá tiẹ̀ wá fẹ́ ṣe, ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣe press briefing, ó bá àwọn oníròyìn sọ̀rọ̀. Àwa yìí ti sọ n tí ò tẹ́ wa lọ́rùn nínú ètò ìdìbò, because ètò ìdìbò tá a ṣe tán yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ò tẹ́rù wa lọ́rùn. A ti sọ fáwọn oníròyìn eléyìí tí wọ́n gbọ́, wọ́n gbọ́, wọ́n mú kúrò. Mo rántí wípé lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́, nígbà tí mo wà lórí ètò Ǹjẹ́ Ti Gbọ́ ní iléèwé tí mo ti jáde, ni wọ́n ti gbé ìgbésẹ̀ kan tí ò yẹ kí wọ́n gbé. Àwọn akẹ́kọ̀ọ́ jáde tí wọ́n ti kẹ́kọ̀ọ́ jáde, ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ jáde tí wọ́n pè ní alumni, wọ́n gbé owó wa, owó tí àwọn alumni máa ń san láti ₦2,500, wọ́n gbé lọ ₦7,500. Orí ètò Ǹjẹ́ Ti Gbọ́ bẹ̀ yẹn ni mo ti ké sí, èmi àti Adépéjú Adégbìtẹ́ àti ké sí ICPC, a ké sí EFCC. Ọjọ́ kejì náà máa reverse kíní wọn tí wọ́n tẹ̀ sọ pé tó àwọn ti dá padà sí 2,500 o. Kí wọ́n á ti torí pé wọ́n gbé lọ sí 7,500, kí wọ́n á káwọn èèyàn lẹ́yìn, ọ̀yá, ẹ jẹ́ á lọ Oǹdó yá, ká máa wá lọ da ilé ìwé rú. Tá a bá ba nǹkan jẹ́, tí wọ́n bá padà reverse ẹ̀ bọ́ ṣe reverse ẹ̀ yìí, ta ló máa tún tí tá a bàjẹ́ ṣe?
Ta ló máa tún ṣe?
Ẹ̀ẹ̀kejì, lásìkò ìgbà tá à ń ṣe ìfẹ̀hónú ẹ̀ yẹn, tí gí bá padà, tí gí bá ṣàdédé gba ẹnìkan lórí, ta ló máa gbé lọ hospital?
Ó kú gbé, ẹni tó bá tiẹ̀ kú,
ó kú gbé ní. Ó yẹ káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ó mọ̀ wípé àwọn ìfẹ̀hónú kan wà tí ò yẹ ká máa ṣe. Ńgbà epo rọ̀bì tó wọ́n, tá a ní ká ṣèfẹ̀hónú hàn, ọ̀pọ̀lọpọ̀ àwọn wọ̀nyí ò jáde o. Nígbà iná ọba, àwa kan á dìde pé iná ọba yìí o, ẹ ti gbówó ẹ̀ sókè ju o. Gbogbo àwọn wọ̀nyí, kò sẹ́ni tó dìde nú wọn. Gbogbo àwọn tó ní kẹ́ wá lọ ṣèfẹ̀hónú hàn nítorí ètò ìdìbò tiwọn, tó bá jẹ́ pàwà ní ẹgbẹ́ lọ sìn, ṣé báwa la sọ pé àyè yìí àti yẹn ni tó wù wá, èyí wà ń bẹ̀. Now, lẹ́yìn ìgbà yìí, wọ́n gbé subsidy wa, wọ́n sọ pé owó ìrànwọ́ orí epo wa o, ó ti lọ báyìí, kò sẹ́ni tó dìde nú àwọn tá à ń sọ yìí.
Kò sí.
Èyí ń bẹ̀. Ńgbà tá à ń sọ̀rọ̀ wípé tó ètò ìdìbò, ibi tá a fẹ́ gbé síre o, ibi tá a fẹ́ ṣe, kò sẹ́ni tó máa dìde nú wọn. Ó wá di wípé wọ́n wá dìbò tán.
Wọ́n dìbò tán.
Ìwọ ni wọ́n wá rí lò wípé kó wá lọ. Nígbà tí wọn ò tí ì dìbò, iṣẹ́ mélòó ni wọ́n fún ọ? Àwọn tíṣà ò rówó oṣù gbà, ó ṣèfẹ̀hónú hàn torí ẹ̀.
Ṣèfẹ̀hónú hàn.
Owó bàálù, mo rántí wípé the last time, ìgbà kẹyìn tí mo gun bàálù, iye tí mo ń gun, à ń gun bàálù ní 35,000, 29,000 tẹ́lẹ̀. Nígbà mo fẹ́, wọ́n bá ní èmi o, 83, ah, 83,000 láti àhín sẹ́kọ̀ọ́. Kí n mọ̀ pé iṣẹ́ wo mò ń ṣe? Ṣẹ́ṣẹ́ akọ̀ròyìn kákọ̀ròyìn kó tó wọ́n bẹ̀rẹ̀ dàkún ẹ̀rín sórí ibú. Ó sì ẹ sì má gbàgbé pé tẹ́ ọ bá ti dé pápákọ̀ òfurufú, àwọn onímọ́tò tí wọ́n tún gbé ọ ní pápákọ̀ òfurufú, àwọn náà wọ́n wò ẹ̀bẹ́ ẹni tó ti ní owó tán ni.
Lówó ni, bẹ́ẹ̀ ni.
Ṣé ti ẹ̀rí ti àwọn ti Àkúrẹ́ ọ̀hún, Àkúrẹ́, Ìbàdàn,
ẹnu wọn ti fẹ̀.
Tí wọ́n bá ti gbé ẹ, tí wọ́n bá gbé ẹ dénú ìlú, wọ́n lè sọ pé ₦10,000. Èló náà lè fi wọ mọ́tò ọ̀hún Pápákọ̀ òfurufú, ọkọ̀ òfurufú ọ̀hún.
Mọ́tò.
Irú àwọn nǹkan yìí, nígbà tí mo rí ẹsẹ̀kẹsẹ̀, a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ah, kò yẹ kíjọba ṣe báyìí. A rí i pé bó tiẹ̀ jẹ́ pé kò wálẹ̀ náà, aṣáàtì rí wọ́n ti ń wọ̀ ní 49, 63. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àwọn nǹkan tá a lè ṣe wà, àwọn ìlànà wà, kì í ṣe ká máa ṣépè, ká máa bójú orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ lójú táyé. Àwọn yòókù jẹ́ mọ̀ wípé Amẹ́ríkà tá à ń wò yẹn, olóòtú, Amẹ́ríkà ní gbó bí Nàìjíríà ṣe ní gbó.
Wà ní.
Títì tí à ń lò láyé Nàìjíríà, ní tá a fi ń ṣe ni wọ́n fi ń ṣe l'Amẹ́ríkà.
Tọ́.
Iná ní tá a fi ń ṣe náà ní àyín ni wọ́n fi ń ṣe náà l'Amẹ́ríkà.
Tọ́.
Ọkọ̀ tá à ń wọ̀ ní àhín, bẹ́ẹ̀ náà ni wọ́n ń wọ̀ l'Amẹ́ríkà. Ẹ̀yìn kí ló wá dé tó jẹ́ pé àwọn ọmọ Amẹ́ríkà ń tiwọn, àwọn èèbọ̀ ojú Amẹ́ríkà jẹ́ lójú òpó ayélujára?
Báwa ṣe máa ń ṣe lórílẹ̀-èdè
Báwa ṣe máa ń ṣe ń bí, torí pé wọ́n mọ̀ pé bí dìbà bàjẹ́ tó nídìí ní ọ̀dà, kò síbi táwọn lọ.
Èrò wa ò kún ni.
Èrò àwọn tí ń ṣe ìfẹ̀hónúhàn lórí ohun tí ò tọ́, èmi wò pé ẹni tó lọ́jọ́ ọ̀la kan yìí ṣe, ẹni tó sì níṣẹ́ lọ́wọ́ kan, Kò ní ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ jẹ́ kí n wá béèrè lọ́wọ́ yín, àlejò mi, ẹ ṣeun, ẹ kú àtótónu. Àwọn tó wà tó ń gbé ní apá àríwá tí wọ́n dìbò yan ààrẹ tí a dìbò yàn, Bọ́lá Ahmed Tinubu yìí, tí wọ́n tún wá sọ pé àwọn ń béèrè fún ààrẹ, ìyẹn Senate President, ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin, ṣé ẹ wò wípé ìmọ̀tara ẹni nìkan, ìwà ìmọ̀tara ẹni nìkan ni wọ́n ń wù yẹn?
Ẹ ṣẹ́rí, ta bá ní ká wò, tí a bá fún wèrè lọ́kọ́, yóò rò kó sídìí ààrẹ. Kíní ìkíní mi sì ni ó yàtọ̀ sí kíní Àkọ́kọ́ ni wípé kí n kọ́kọ́ mú un láti bí pé kíní ìkíní mi ni kíní ìkíní wa ni, wọ́n yàtọ̀ síra wọn.
kíní kíní wa ni.
A rí wípé kò sẹ́ni tí ò ní fẹ́ kí gbogbo nǹkan jẹ́ tòun. Èmi ò àkọ́kọ́ lójú ìyíhùn, tá a bá fojú ìyíhùn wò ó, àwọn ẹkùn àríwá tá à ń pè ní north, tí wọ́n ń pè fún pé kí ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, senate president, kó tún wá sọ́dọ̀ àwọn, oníkálukú ni ọjà fara rẹ̀. Àmọ́ tá a bá ní ká fojú òṣèlú wò, ẹnìkan yìí jẹ́
kí lẹ̀ fẹ́.
Apá gúúsù, south, àwa la mú president wa.
Tọ́.
Bóyá ẹ dìbò fún o, ẹ dìbò fún o, àwa la ṣáà ní ààrẹ tí ìlú dìbò yàn.
Dìbò yàn.
Àbí ẹni tó jẹ́ igbákejì ẹ̀, ẹkùn àríwá, north ló ti wá.
North ni.
Tá a bá máa mú ẹni tí ó jẹ́ abẹnugan àbí ẹni tí ó jẹ́ ààrẹ ilé aṣòfin, ẹ jẹ́ ká mú un lọ sí bíi south east, south south. Àwọn south east dẹ̀ ti ní lọ́pọ̀, south south ò tí ì ṣe.
Wọn ti ṣe.
Àmọ́ ìyíhùn lápá abẹ́yìn, kó má jẹ́ pé ti ara wa nìkan la máa rò, kó má jẹ́ pé àdá nìkan jẹ́. Àmọ́ tá a bá ní ká tún wá wò lápá abòmíì, tó bá jẹ́ pẹ́kùn àríwá lẹni tó kójú òṣùwọ̀n wà, Ẹ jẹ́ á mú un.
wà.
Tó bá jẹ́ pẹ́kùn gúúsù lẹni tó kójú òṣùwọ̀n wà, ẹ jẹ́ á mú un. Ẹ má jẹ́ á fi pé ẹkùn báyìí làwọn ọ̀dà bá a bá lẹ́kùn báyìí ni táàrẹ ni tó kójú òṣùwọ̀n ń bẹ̀, kí ni ká kàn wá pé ajá lọ́bọ̀ fúnra wa ká ṣe é ní fìdí ẹ́.
Níbẹ̀.
Ibi tẹ́mi tí wọ́n ń bọ̀ ni wípé ẹ̀yin tẹ́ ń pè fún wípé ẹ̀yin nílò ààrẹ ilé ìgbìmọ̀ aṣòfin ní ìsìn, ṣé ẹ bá wọn délé aṣòfin?
Tọ́, ibi la wà àdébẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n sọ pé a nílò ẹ̀, a nílò ẹ̀yìn, wọn ò mọ iṣẹ́ tí aṣòfin kọ̀ọ̀kan ń ṣe.
Ṣe.
Ká tó wá sọ wípé kí ni ojúṣe ààrẹ ilé aṣòfin, ṣe rò pé kákan wà ń bẹ̀ pé ọmọ wa ló ṣáà wà ń bẹ̀? Kí ni ìyàtọ̀ láàrin ààrẹ ilé aṣòfin àti àwọn aṣòfin tó kù? Àga nìkan ni wọ́n fi yàtọ̀ àtowó. Tá a bá parọ́ fúnra wa lókun, tẹ́ bá wò wí òfin orílẹ̀-èdè Nàìjíríà, àwọn aṣòfin àgbà àti ẹni tó jẹ́ ààrẹ wọn, àga àtowó ni wọ́n fi yàtọ̀, pé àwa là ń pàṣẹ, àwa la fi àṣẹ tẹ̀. Ààrẹ ilé aṣòfin ò láṣẹ báwọn aṣòfin yòókù náà ò ṣe láṣẹ láti sọ wípé ọ̀yá, mo buwọ́ lu owó yìí. Kò lè buwọ́ lu owó fúnra rẹ̀. Àwọn aṣòfin ni wọ́n buwọ́ lu owó. Ò tiẹ̀ ní pé àwọn àlébù tó wá wà nù kéèyàn jẹ́ ààrẹ ilé aṣòfin òun ni pé nígbà gbogbo wọn bá ń dìbò, wọ́n yọ̀ wọ́n kó ń bẹ̀, wọ́n ti kúrò lára àwọn tí ó dìbò, torí pé wọ́n ló lù ú lóǹtẹ̀.
Tí ó dìbò.
Àmọ́ torí wípé ẹnu mi tọrọ tó ń bẹ ń bẹ lóníkálùkù fi ń jà fún wípé ah, tó bá bọ́ sọ́dọ̀ wa, tó bá bọ́ sọ́dọ̀ wa. Ìbéèrè tẹ́mi ó béèrè ni pé ẹni tó jà rẹ ní ẹkùn yín jọ sí, kí láǹfààní tẹ́ ẹ jẹ ń bẹ̀? Àkọ́kọ́ nìyẹn. Àwọn ọ̀nàrẹ́bù yín, kí láǹfààní tẹ́ ẹ jẹ lọ́dọ̀ wọn? Ẹni tó jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ní àti ẹkùn yín, kí láǹfààní tẹ́ ẹ rí jẹ? Ṣé kìí ṣe pé constituency allowance tí wọ́n gbogbo wọn ń gbà yẹn náà, òun tó ń kó Ọ̀dàpọ̀ rẹ̀?
Tó ń kó sápò.
Àti wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí, ẹ jẹ́ á mójútó. Ẹ rí wípé ó ti wá di wípé ẹ̀ ń sọ pé ẹkùn yín ni kó ti wá, àwọn tí ó dìbò mélòó ló wá látẹkùn yín? Àwa fi ẹni tó kójú òṣùwọ̀n sípò mọ́, Ẹni tó ṣáà máa tẹ́ wa lọ́rùn là ń fi sípò.
sípò mọ́. lọ́rùn
Ohun tó sì jẹ́ kórílẹ̀-èdè Nàìjíríà ó bàjẹ́ débi tó bàjẹ́ dé lónìí nìyẹn. Orílẹ̀-èdè Nàìjíríà ti di wípé àwọ̀ ẹni tó kójú òṣùwọ̀n, ẹni tí ó ṣe tiwa là ń wá nípò.
Là ń wá.
Tí ẹni tí ó ṣe tiwa bá ti wá dépò, ohun tá a fẹ́ ni ó ṣe.
Bẹ́ẹ̀ni.
Ó wá dáa fáwọn tó kù Kò dáa fáwọn tó kù kọ̀ọ̀kan wá, àmọ́ wàá ṣàǹtí nígbà tẹ́lòmíì náà bá wá dé, táwọn náà sọ pé tiwa ni ó wà ń bẹ̀, àwa tó ti dáa fún lánàá, a máa wá pariwo pé ẹni tí ń bẹ ń bẹ lónìí ó dà bẹ́ẹ̀ sì rèé, n tó ṣẹ̀ sí sáyé yóò padà ṣẹ̀ sí Kẹ́hìndé. N tí ó ba ètò ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ nù. Ìmọ̀ wọn àwọn aṣòfin náà kẹ́ ẹ àwọn wọn lọ bá Tinubu. Ṣó yẹ kí àwọn aṣòfin kọ́ máa lọ bá ààrẹ tìlú dìbò yẹn kan tó lè yan abẹnugan àbí ààrẹ ilé aṣòfin? Kí ló kan ààrẹ tìlú dìbò yàn? Ẹ̀yin ni agbékalẹ̀ gẹ́gẹ́ bí ìgbìmọ̀, gẹ́gẹ́ bí aṣojú pétò ẹ máa bá wa yẹ ààrẹ lọ́wọ́ wò. Olóòtú, èmi mo fẹ́ máa yẹ ẹ̀yin lọ́wọ́ wò n tẹ́ ẹ ṣe lórí ètò ẹ, àmọ́ ẹ̀yin lẹ yàn mí sípò. Mo lè yẹ̀ yín lọ́wọ́ wò? Kò ṣeé ṣe. N tó fi dàbí ẹni wípé ajá inú ìwé làwọn aṣòfin wa lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣòfin wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí nísìnyí, ajá inú ìwé ni wọ́n tí ò lè buni jẹ, ẹṣin inú ìwé ni wọ́n tí wọn ò lè sáré. Kì í ṣe pé wọn ò ní ohun tí wọ́n fẹ́ fi sáré, kì í ṣe pé wọn ò léyìn àti buni jẹ, àmọ́ gbogbo eyín tí wọ́n fẹ́ fi bù wá jẹ, wọ́n ti ka abẹ́rẹ́ bọ̀ pé kó rọ̀ wọ́ọ́rọ́wọ́, àwọn náà sì ti gbà bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ aṣòfin tó bá sì kọ̀, tó bá lóun ò fẹ́ gbà, wọ́n wá ẹ̀sùn sí lẹ́sẹ̀. Òun ló fi dàpẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣòfin wọ̀nyí la fi ń sọ wípé tá a bá ṣe àtúntò orílẹ̀-èdè Nàìjíríà, èmi mò ń pe ìpè kan lọ́wọ́ báyìí pé ohun tèmi fẹ́ ni pé ẹ jẹ́ kí ẹkùn kọ̀ọ̀kan kó ní igbákejì ààrẹ tiẹ̀. Igbákejì ààrẹ North West, igbákejì ààrẹ South West, igbákejì ààrẹ South South, igbákejì ààrẹ South East, igbákejì ààrẹ North Central. Àwa mẹ́fẹ̀ẹ̀fà, ẹja ní igbákejì ààrẹ, àwọn jẹ́ igbákejì ààrẹ mẹ́fà. Igbákejì ààrẹ mẹ́fà ni ó dàbí prime minister lẹ́kùn tiwọn. Ohun tí àwọn ẹkùn wọn bá fẹ́, àwọn ni wọ́n dàbí ààrẹ gangan lọ́dọ̀ tiwọn. Àwọn ni wọ́n máa sojú ààrẹ gangan. Wọ́n kàn máa sọ ààrẹ ntàwà nílò rẹ̀. Ẹ rí wípé tí gbogbo igbákejì ààrẹ, bí igbákejì bẹ́ẹ̀ mi bá jẹ́ igbákejì ààrẹ láti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn báyìí nísìn, tí n bá sọ fún ààrẹ, a nílò fásitì mẹ́ta, a sì nílò, ńgbà tí igbákejì ààrẹ láti ẹkùn gúúsù gúúsù náà bá ní, "Ah, fásitì mẹ́ta, fásitì kan lèmi kọ̀, ah, ó lè ní wàwọ́ yìí o." Ọ̀yá, òun náà lọ ṣe ń jẹ fásitì mẹ́ta.
Ayé sí mẹ́ta.
Ẹ wá rí i pé ààrẹ wà pé ọ̀dà, àwa lè ṣe méjì méjì fún yín, ẹ̀yin náà lọ wọ́nà bẹ́ẹ̀ ṣe ṣe mẹ́rin mẹ́rin. Tí wọ́n bá wá ṣe mẹ́rin mẹ́rin, tí èmi bá ṣe bíi méjì, tẹ́nìkan ò rí kan ṣe, àwọn ará ẹ̀ ni wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Excuse sir, méjì méjì ní ọjọ́ fún gbogbo yín, ará bíi ti ṣe méjì, kí ló dé tẹ̀yìn ò ṣe tiyín?" Ẹ sì rí i pé ọgbọ́n àti pawó wọlé yóò lè kéńkà sí i. Nǹkan tí wọ́n ń pè ní executive order, concurrent, kí ni ń jẹ́ executive? Ẹ lọ wọ Amẹ́ríkà.
Tọ́, ẹ jẹ́ ká sáré gbé pè yìí. Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ máa ẹ kú.
Ẹ ṣeun gan. Níbo lẹ ti ń pè? Orúkọ yín àti ibi tẹ ti ń pè. Hello.
Yà, ẹ kúrò lẹ.
Ẹ kúrọ̀lẹ́, orúkọ yín àti ibi tẹ ti ń pè.
Afẹ́dá sí ètò yìí ni o.
Tọ́, ẹ ṣeun, ẹ tẹ̀wájú.
Ẹ rí àwọn tí wọ́n gbé Bọ́lá Ahmed Tinubu lọ sí kóòtù yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó dàbí pé ó kù díẹ̀ káàtó fún iye wọn. Yes. Ṣé irú ẹni tó ṣe ipò kíní àtẹni tó ṣe ipò kẹta, ṣé wọ́n lè fi ẹni tó ṣe ipò kejì lẹ̀ kán lọ
Kán lọ gbé fẹ́nì kẹta tọ̀.
Ṣẹ́rí wọn pé orí wọn dà pé ó kù díẹ̀ káàtó fún wọn.
Kọ́lọ́run ṣàánú fún wa.
Ṣùgbọ́n mo mọ̀, ohun tí mo mọ̀ ni pé ìrọ̀nà pa bàbá ló máa ṣe é. Àwa ló kàn, ó dẹ̀ ti kàn wá.
Tọ̀.
Àdúrà wa ni pé Ọlọ́run kó jẹ́ kó kó wa dé èbúté ayọ̀.
Àmín, àmín.
Ohun tí mo fẹ́ sọ nìyẹn o.
Ẹ ṣeun gan ni sà.
Yes.
Tọ̀.
Ṣe rí ohun tí lórí ohun tí ẹni tí ó jẹ́ olùpè wa tó sọ Ni wípé ẹ má jẹ́ ká wò bí ẹni pé bóyá wọn ò ní òye tó.
Tí ó sọ. Tọ̀.
Oníkálukú ni ó jà fún tó wù. Nǹkan yìí nǹkan wa ni, ó yàtọ̀ sí nǹkan yìí nǹkan mi ni. Oníkálukú ni ó jà fún.
Ẹ jẹ́ kí a tún gbé pè yìí, ẹ dákun.
ó ṣeé ṣe.
Ẹ dákun, ẹ má bínú. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, kú ètò.
Ẹ ṣeun gan ni sà. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Láti Kẹ́ńjì.
Tọ́, ẹ káàbọ̀ sà.
Inú mi dùn sí ètò tí ẹgbẹ́ wáyé.
Ẹ ṣeun gan ni sà.
Tẹ̀rí ká tó sọ̀rọ̀ dòótọ́ ní òpẹ́. Nígbà bá ní kòkè àbí ọ̀gbẹ́ni Ọlánìbídé ní bàbá mú gbàkéní, tá a mú gbàkejì. Láti gbàkéní gẹ̀ gbàkejì gẹ̀ extra tire ni. Tí bá ti ń kẹ gbàkẹta, ìgbàkigbà lókè.
Tọ́ Ìgbàkigbà ni tọ́.
Ìgbàkigbà ni. Àdúrà tó síwájú Ọlọ́run ni pé ààrẹ ta dìbò yẹn, Ọlọ́run fún lẹ́mìí gígùn àtòkùn ara àtàláfíà tí èsè.
Àmín.
Nàìjíríà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run, Nàìjíríà ó da lásìkò tiẹ̀.
Àmín, ẹ ṣeun gan ni sà.
Tó bá ń da dídá rẹ̀, ó sojú ẹ̀mí wa o.
Àmín, àmín.
Àpò ètò mú kí yín o.
Ẹ ṣeun gan ni sà. Hello. Tọ́, ó ti rèbété. Ẹ mo wá tún ní ìbéèrè kan, dókítà, gẹ́gẹ́ bí ìwé òfin orílẹ̀-èdè Nàìjíríà ní section 285 tó sọ wípé tá a bá rí ẹnikẹ́ni tó ní awuyewuye tàbí tó ní tó fẹ́ pe ẹgbẹ́ òṣèlú kan lẹ́jọ́ ní ipò ààrẹ, á lò bí oṣù bíi 8.
Oṣù 6, 180 days.
180 days. Àwọn tí gómìnà ló tún dàbí ẹni pé tí wọ́n tún pọ̀ jù, àmọ́ gbogbo ìpẹ̀jọ́ wọn yìí kò lójú 30 ọjọ́ mọ́. Ṣé ó ṣeé ṣe kí àwọn ilé ẹjọ́ gbé kò yẹ dákun? Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello, ẹ kúrọ̀lẹ́ sà. Tọ́, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Hello, hello.
Ẹ dákun, ẹ ta kété sí amóhùnmáwòrán yín torí etí ò lè gbéjì. Tọ́.
Ẹ ṣẹ́rí, tá a bá ní ká wò ó, àkọ́kọ́ ni wípé Ọlọ́run ó ṣàánú wa, wọn tí n tí òfin là kalẹ̀, wọn tí kọjá ẹ̀.
Tọ́.
Òfin sọ wípé lẹ́yìn ètò ìdìbò, ìgbẹ́jọ́ ó ní 180 days, oṣù 6 láti fi jókòó.
Bẹ́ẹ̀ni.
Àìtí a ṣì wà lórí ẹ̀.
Tọ́, ẹ dákun, ẹ já tún gbé pè yín ná. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello, ẹ kúrọ̀lẹ́ sà. Hello. Ẹ dákun, ní gbogbo ìgbà tẹ́ bá ti ń pè wá, ẹ bá wa ta kété sí amóhùnmáwòrán yín tàbí kí ẹ yí sílẹ̀ pátápátá, nítorí pé etí ò lè gbéjì, ẹ kò ní í da kí máa gbọ́ yín kẹ́yìn má gbọ́ mi. Ẹ jẹ́ á tún gbé pè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ sà. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Èmi ni àgbà àbálẹ̀ láti jẹba.
Ẹ ṣeun gan ni sà, ẹ tẹ̀wájú.
A dúpẹ́ fún yín púpọ̀ pẹ̀lú ètò tẹ́ gbé wáyé.
Ẹ ṣeun gan ni sà.
Inú wa dùn gan-an. Nítorí pé nǹkan tọ́lọ́run bá fi ṣe, ẹ̀dá kan ò lè yẹ lọ́wọ́ ẹ̀wò. Ẹni tọ́lọ́run bá ti lọ́kàn náà lọ́kàn wọn fún kàn pápá jáná ni. Ìpápá jáná yẹn sì mímì kankan. Ariwo lásán náà ló máa ń dá. Owó tó yẹ kí wọ́n fi tọ́jú àdúgbò wọn, wọ́n tún lọ kú sọnù. Ó ti yé, wọ́n lọ kú sọnù ni. Àwọn wọ̀nyẹn tó wá wọ́n tó wá ń dínà ìtẹ̀síwájú wọn lọ́jọ́ iwájú. Torí pé agídí kọ́ la fi ń ṣèlú. Agídí kọ́ la fi ń ṣèlú.
Agídí kọ́.
Agídí kọ́.
Agídí kọ́.
Iṣẹ́ kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ sí ni. Agídí kọ́. Ọgbọ́n àtòyí la fi ń ṣèlú. Àgbèrè báyìí nìkan.
Ó yé mi sà.
Tí wọ́n àwọn tí wọ́n ń pèsè, àwọn tí wọ́n ń ṣe, tí wọ́n ń lọ kóòtù lọ kóòtù, káwọn náà lọ lè tó.
Tọ́, kí wọ́n lọ lè tó o.
Kí wọ́n lọ lè tó. Àwa lọ́kàn nílẹ̀ Yorùbá. Àwa lọ́kàn. Ẹni tó sì kàn nílẹ̀ Yorùbá náà ni bàbá Jàgàbá Tinubu.
Tọ́, ẹ ṣeun gan ni sà.
Ẹ bàbá lọ́kàn.
Tọ́.
Ó dàbọ̀.
Ẹ ṣeun gan ni sà. Tọ́.
Ṣẹ́rí, tá bá ní ká wò ó dáadáa bí orílẹ̀-èdè wa Nàìjíríà bí ó ṣe rí, ẹ jẹ́ kí a fojú òye gbé pé kò sẹ́ni tí ò láǹfààní láti lọ ilé ẹjọ́. Ìyún lápá abẹ́yún.
A tún ti nípò ìpè míì. Ẹ dákun. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà. Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè wá.
Ẹ kú ètò.
Ẹ ṣeun gan ni sà.
Ẹ máa jẹ́ yín ṣe o.
Àmín.
Tòtẹ́ ní ká dá sí.
Bẹ́ẹ̀ ni sà.
Ìyẹn ni ẹ máa wò lẹ́yìn ẹyẹ. Aṣíwájú lọ. Aṣíwájú ti lọ sí ẹ. Fẹ́ kò sí wàhálà.
Tọ́.
Ó bá wọ̀.
Ẹ ṣeun gan ni sà.
Ṣẹ́rí lọ́pọ̀ gbà àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà, èmi mọ̀ wípé a lọ́gbọ́n lọ́pọ̀ kí a lo ọgbọ́n wa kó níbi tí yóò ti ran orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́.
Lọ́wọ́. Tọ́, ẹ̀já tún gbé pè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Tọ́, òrèbété.
Lórí 50, 25% ní ìdá 25 ti olúùlú ilẹ̀ wa, ẹ má jẹ́ àtàrà wa jẹ. Kò síbi tí wọ́n ti ń ṣerú ẹ̀ pé kí ìpínlẹ̀ kan kó wá ní ọlá ju àwọn ìpínlẹ̀ tó kù lọ níbi ọ̀rọ̀ ètò ìdìbò.
Ti ìdìbò. Tọ́, ẹ̀já tún gbé yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ sá o.
Hello, ẹ kúrọ̀lẹ́, kú ètò.
Ẹ ṣeun gan ni sà. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Yakubu Agodi láti Ìlọrin.
Ẹ káàbọ̀ sà, ẹ tẹ̀wájú.
Ètò, mo gbádùn ètò tí ẹ ń ṣe púpọ̀ jù. Even tí Ọlọ́run bá ní kí gbogbo ètò yìí tó bá lọ wọ rédíò díẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
So àwọn èèyàn á tún gbọ́ gan ju eléyìí lọ because it's a intelligent program. Nàìjíríà àwòye dáadáa sí nǹkan tá à ń ṣe. If anything can happen, a small something, á bẹ̀rẹ̀ sí bọ́ sí títì, á mọ̀ sun táyà, á mọ̀ sun táyà ná títì tá à ń sun níná. Tá a bá padà wó ibẹ̀ lá padà create pothole. Ibẹ̀ títì yẹn á ti bẹ̀rẹ̀ sí máa bàjẹ́.
Bàjẹ́.
Àdéhùn tó bá dé orí wa náà wá tún generate owó láti fi lè ṣe. Gọ́ọ̀mẹ̀ntì á wo pocket wọn, á béèrè increment of salary. A ní béèrè láti control price, kò sí fún wa pẹ̀lú yẹn. Àwọn ìjà kan bẹ tó yẹ pé àmọ́ ń kọ́ ṣe l'Amẹ́ríkà. Amẹ́ríkà dẹ̀ máa ń jàjà wọn ni pé ìjà ọmọ ìyá anulẹ̀ làwọn máa ń jàjà tí wọ́n kì í gbé síta. Wọ́n á generate, wọ́n á fi system generate owó látara títí wa, wọ́n fi ń develop ọ̀dọ̀ títí wọn. Wọ́n á máa create enmity sáàárín títí wa láti pé ká lè máa dá wàhálà sílẹ̀. Tá a bá tí wọ́n ń dá wàhálà yẹn sílẹ̀ nílùú, wọ́n tún máa sá sí wa because ẹ̀wọ̀n pé àwọn sì ń ta ammunition, wọ́n á tún máa tà á fún wa. Ẹgbọ́n nǹkan news kan jáde ní kò pẹ́ kò pẹ́ lánàá àbíjò nìyẹn. The former president wọn lamẹ́ríkà ń sọ pé n tí ń ṣẹlẹ̀ ní Turkey, àì tí ń ṣẹlẹ̀ ní kíni country Russia.
Ukraine àti
Russia.
Ó ń jẹ́ kó yé wa wípé tóun bá fẹ́ ṣẹ́tù nǹkan tó ṣẹlẹ̀ yẹn, kò gba àwọn ju 24 hours àbí 48 hours lọ. So kóun mọ nǹkan tóun lè pè táwọn lè fi ṣẹ́tù ẹ̀. Ó ní president tó wà ń bẹ̀, president wọn lè ní ó tó bá fẹ́ ṣẹ́tù ìjà yẹn, á mọ̀ bí àṣìṣe àwọn wo ló ń ta weapon fún wọn. Tá a bá fura ní Áfíríkà, tá a dẹ̀ fura ní Nàìjíríà, nǹkan tó ń bọ̀ tí wọ́n ń plan láwọn other party tí Ọlọ́run ò jẹ́ kí wọ́n win. Ṣèbẹ́ nìkan ni nínú àwọn ìyá àwọn àgbà tá a bá jáde ní science local something, wọ́n jẹ́ kó yẹ wá pàwọ́ tá a fẹ́ wá pọ̀ níbi kíní ẹ̀yìn tá à ń bá bọ̀. Èèyàn kan ló padà rí bí wá. Àwọn tí ò wá yẹn, táwa tá a wá sáyé fáwọn tí ò wá yẹn ń disturb wa, ṣe báwọn náà ló life tiwa lọ báyìí. Èèyàn tó náà ló yóò ṣe president, ló ti ṣe president, ló ti fẹ́ ṣe president yẹn. Àdúrà wa ni pé ká gbárùkù tì ìgbà tó náà bá lóun náà lò dáa, ká dẹ̀ fi idea wa tá a bá ní ká fi back ẹ̀, kí Nàìjíríà rọra lórí ogun, ká fi má dára padà sẹ́yìn.
Tọ́, ẹ ṣeun gan ni sà. Tọ́, ọ̀rọ̀ rí.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, mo máa ń sọ pé a ní làákàyè.
Bẹ́ẹ̀ ni o, a ní làákàyè, a ní gan tó pọ̀.
Làákàyè wa pọ̀. Ẹ wo ìgbékalẹ̀ àwọn èèyàn látàárọ̀. Nǹkan ẹyọ kan tẹ́mi kan wò ní wípé nígbà tá a ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ní làákàyè báyìí, ó ṣe jẹ́ pé àwọn tí làákàyè wọn kúrú.
Tó kúrú. Ẹ wo, ẹ jẹ́ àtúgbẹ̀ǹkẹ̀ yìí ná. Ẹ lọ, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹlẹ́gọ́lẹ́.
Ẹ ṣeun gan ni. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Orúkọ tèmi ni Abdullahi Ibrahim láti Òṣogbo.
Ẹ káàbọ̀, ẹ tẹ̀wájú.
Òun ẹ̀kú ètò.
Ẹ ṣeun gan.
Ọlọ́mọ fa ṣe.
Àmín.
Ọlọ́mọ ràn ẹ́ lọ́wọ́, ẹ máa rí ṣe o.
Àmín.
Ẹnì dààmú.
Àmín.
Ẹ rí lórí gbogbo eléyìí tí à ń sọ yìí. A ti rí ojú ọ̀nà ńlẹ̀.
Àwọn kàfẹ́ máa dà wá ríboríbo kiri ni. Torí a ti mọ̀ pé bẹ́ẹ̀ dájúdájú Jagaban torí Yorùbá ló kàn, bàbá ti wọlé. Kákàfẹ́ máa da ìbò yín yẹn, kákàfẹ́ máa dà lórí yìí ní ìka tó yẹ ká máa gbà bí ẹ gbà gbọ́ ọtí.
Tọ́, ẹ ṣeun gan ni sà. Ẹ dákun, gbogbo ìgbà tẹ́ bá ti ń pè wá, ẹ bá wa yí ẹ̀rọ amóhùnmáwòrán yín, ẹ bá wa yí sílẹ̀ tàbí kẹ́ ẹ ta kété sí i, nítorí pé etí ò lè gbéjì. Ẹ dákun, ẹ bẹ̀ lábẹ́ o.
Kí Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Orí ètò náà láyé a ṣì ń orí ohun tí mò ń sọ ni pé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní làákàyè. Àwọn tó ní làákàyè tó pọ̀ náà ni ò tí ì jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà ó Èmi dẹ̀ mọ̀ wípé àwọn onílàákàyè yìí, Ọlọ́run ọba wa gbé wọn dépò.
kí ó dàrú.
Àwọn onílàákàyè tí ì ṣe àwọn jẹkújú
jẹ̀rá. Ẹja tún gbé ìyẹn, dákun. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello.
Ẹ kúrọ̀lẹ́ sà, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè.
Abdulhamid ní látòṣogbo.
Ẹ ṣeun gan ni sà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun.
Tí Ọlọ́run bá fún àwọn tí wọ́n jẹ́ onílàákàyè láàyè láti darí, èmi ò lóòótọ́ mo lè má jẹ́ nìkan tó fi gbogbo ara gba ti ààrẹ tìlú dìbò yàn, ṣùgbọ́n ẹni tìlú bá ti dìbò yàn, ó ti di ààrẹ gbogbo wa.
Ó ti di ààrẹ, Kò sí ní tá a rí ṣe sí i.
Àti gba tiẹ̀ nìyẹn, kò sí ohun tẹ́ ẹ̀ ṣe sí i. Tí ò bá tí ì débẹ̀, ó lè má gbà tiẹ̀. Tó bá ti wọlé, gbà bẹ́ẹ̀, Ọlọ́run ti sọ pé ibi tó máa já sí nìyẹn.
Tó máa já sí nìyẹn.
Á wà wá gbogbo ọ̀nà láti lè jẹ́ kó ṣeé ṣe.
Ẹ dákun, ẹ Kó ṣeé ṣe. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello. Ẹ kúrọ̀lẹ́ mà. Tọ́ ó rèébítí.
Ká wá gbogbo ọ̀nà láti rí i pé ó ṣeé ṣe, òun ló kù. Kò sí wípé a ṣẹ̀ṣẹ̀ wá ń sọ pé ẹ torí pé mi ò dìbò fún tàbí pé mi ò nífẹ̀ẹ́ ààrẹ Nàìjíríà ni. Ìwọ tó o bá nífẹ̀ẹ́ ló kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó rí ṣe
Torí kò sí kò sábùjá lọ́rùn ọ̀pẹ, ẹ ń bá já ilẹ̀ ló ń bọ̀.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni. Ẹja tún gbé pè yẹ, dákun. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello. Ẹ wo, ẹja sáré dókè lọ́hùn ká sáré ṣẹ́ mi mu. Tí a bá padà wá, tí a bá padà wá sórí ètò, ẹ tún láǹfààní láti tún máa pè wá padà. À ń lọ, à ń bọ̀, àti dé. Ṣé mo ti ṣẹlẹ̀? Ẹ káàbọ̀ padà sórí ètò Ó ń gbóná fẹlifẹli, ó ń gbóná yàjóyàjó. Ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ètò ní ètò yín, Ó ń gbóná fẹlifẹli. Dókítà Ọlámídé ti wà ní ìkàlẹ̀ tí wọ́n sì ti ń bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tí ó jẹyọ ní orí orílẹ̀-èdè wa. Bákan náà, inú wa dùn wípé ẹ darapọ̀ mọ́ ètò wa fún tòní yìí. Dókítà, gẹ́gẹ́ bí ẹ ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan tẹ́ ní àwọn tó ní làákàyè, wípé a fi àwọn tó ní làákàyè sílẹ̀, a lọ ń bá àwọn tó ní làákàyè Ẹ bá wa tún yànnàná rẹ̀.
tó kù díẹ̀ káàtó ṣe rí Tá a bá wò dáadáa, ọ̀pọ̀lọpọ̀ owó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà là ń ṣàkóbá fúnra wa. Ẹni tí a mọ̀ wípé ẹni yìí kàn lówó ni, olówó yàtọ̀ sọlọ́pọlọ pípé. Ẹni tọ́lọ́run pé kó lówó, gbogbo wa kọ́ la á lówó. Bọ́ àwa tá a mọ̀ pé a fẹ́ a máa lówó, àwa ti mọ̀ra wa pé ó ti dájú pàwọ́ ó lówó, àwa máa lówó, kò sí ní anybody lè sọ ṣe sí yẹn. Àkọọ́lẹ̀ tiwa nípa a gbọ́dọ̀ lówó láyé. Ọlọ́run tó wá fi làákàyè jíǹkí wa. Èèyàn lè lówó kó má ní làákàyè.
Ẹ dákun, ẹ já gbé ìpè yìí. Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́ mà. Orúkọ yín àti ibi tí ẹ ti ń pè wá.
Orúkọ mi ni Ìní Olúwa, mò ń pè láti ìlú Ìdànrè.
Ẹ ṣeun gan ni mà.
Nǹkan tí mo bá sọ ni pé nǹkan tó ń ṣe kò dáa rárá.
Tọ́.
Awuyewuye lọ láàrin ìlú wọn, ó yẹ kí wọ́n ní ọpọlọ láti lè fi darí ẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ló fẹ́ débẹ̀. Wọn ò fẹ́ mọ̀ bóyá ó jà àbí kò jà, wọ́n ṣáà wá ọ̀nà tí wọ́n fi débẹ̀. Gbogbo àwọn Haúsá wọ̀nyí báyìí, wọ́n ṣáà wá ọ̀nà tí wọ́n fi débẹ̀, wọ́n fẹ́ rù ní bí ẹ̀ẹ̀mejì ẹ̀ẹ̀mẹ́ta. Kò dẹ̀ dáa, ó yẹ kí wọ́n jẹ́ kí gbogbo èèyàn kí ó ní ipa nínú ipò ààrẹ. Ẹ ṣé o.
Tọ́, ẹ ṣeun gan ni. A ò ní láǹfààní láti gbé ìpè mìíràn mọ́ nítorí pé àkókò tí kò wà ní papamọ́ra. Àmọ́ ká tó kúrò ní orí ètò fún wákàtí yìí, ẹ jẹ́ kí n fi ìbéèrè tòní léde. Ìbéèrè tòní sọ wípé dárúkọ irúfẹ́ àpò Oríṣiríṣi mẹ́ta nílẹ̀ Yorùbá. Dárúkọ irúfẹ́ àpò, oríṣiríṣi àpò mẹ́ta tí a máa ń lò nílẹ̀ Yorùbá pẹ̀lú àpẹẹrẹ. Nọ́mbà tí ẹ ó fi ìdáhùn yín ránṣẹ́ sí ni 07067164820, 07067164820. Tó dókítà, àkókò tí ń kó wa ní pápámọ́ra báyìí, a ní láǹfààní láti tún sọ ọ̀rọ̀ yìí jù báyìí lọ, ṣùgbọ́n a lérò wípé tá a bá tún pè yín nígbà mìíràn, ẹ ó jẹ́ wa ní ìhòòhò tí ẹ sì bá wa ṣàlàyé gan jù báyìí lọ.
Tí ẹ bá ti kó owó wá, wọ́n ti lówó ní ká máa gbà báyìí.
Òkè owó ni, kò sí wàhálà.
Lágbára Ọlọ́run.
Àwọn èèyàn gan ti dúró láti bá wa ṣe sponsorship ètò yìí. Kò sí wàhálà rárá.
Ìyẹn ni kókó.
Kò sí wàhálà.
Kò sígbà tí Ọlọ́run fún wa láǹfààní láti wà lórí ètò tá à ní wà lórí ètò, nítorí pé iṣẹ́ tá a gbà, àtẹ̀kọ́ àtàyè irú wa yìí ń tá a gbà náà
Ọlọ́run ló ní. Ẹ bá wa dágbére fáwọn aráalé.
Tó títí ìgbà míì tí ẹ̀yin ará ilé ó tún máa láǹfààní láti gbà mí lálejò lórí ètò yìí, ẹ ṣeun, mo dúpẹ́. Atọ́kùn, ẹ ṣeun, àdúpẹ́.
Tó a wà ní ìrìnjò báyìí lọ lórí ètò fún ti wákàtí yìí. Tó bá dùn mọ́ yín, ẹ jẹ́ ká tún ṣe bẹ́ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Ṣé ti mọ̀ wípé ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ ni a máa ń ṣe ètò yìí ní dédé agogo 4 sí aago 5. Ká pàdé pẹ̀lú ire àti ayọ̀. Èmi ní tìyín ní tòótọ́, Preview Kọ́ládé. Ó dàbọ̀.
Ó dàbẹ̀ ni pé nǹkan tí wọ́n fẹ́ ṣe.
Lẹ́kì tó ṣẹlẹ̀ yẹn, wọ́n ní ó jọ pẹ́.
Lára wọn ni obìnrin kan tí wọ́n pè ní Aisha Yesufu. Aisha Yesufu.
Wọn lè jáde nínú báràkì wọn kan kó bọ̀ kan kó ammunition kó gbọ̀ngàn.
Kò sí ẹnikẹ́ni tí ó wọ aṣọ sójà.
Tó bá ti mi ò kí ń fẹ́ kọbi ara sí ọmọ.
Sórí ètò Ó Gbóná Fẹlifẹli lórí Kaftan TV.